Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ó fi lẹ́tà kan síta lánàá. Alẹ́ àná ni mo rí lẹ́tà ọ̀hún. Ká má ṣẹ̀ṣẹ̀ fa ọ̀rọ̀ gùn lórí ẹ̀, dá ọ̀rọ̀ padà lórí ẹ̀. Mo ṣe analysis mi lórí lẹ́tà yẹn láàárọ̀ yìí. Níbẹ̀ láti rí àwọn pictures kan bíi tí olóyè Sunday Igboho ti dọ̀bálẹ̀. Mo sọ kinní kan, mo ní mi ò sọ pé recent picture ni. Picture yẹn ti wáyé láti bíi 2018. Àǹtẹ̀ báwo dáadáa, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, olóyè Sunday Igboho lè kí ọba Olúwo lórí ìjókòó tàbí kó nawọ́ sí Olúwo. Dandan ni kó dọ̀bálẹ̀ fún kábíyèsí, kò sí bàríà nínú yẹn. Now, ń tó wà nínú content lẹ́tà yẹn, òun náà ni wípé on behalf of olóyè Sunday Igboho, ọba Olúwo ó kọ lẹ́tà sí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ó ṣàlàyé, ó ṣàkàwé, ó ṣàfiwé lóríṣiríṣi. Bákan náà ni Olúwo bẹ̀bẹ̀ wípé ọmọ kékeré ní í ṣe olóyè Sunday Igboho, pé kí ààrẹ Buhari kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n fà mára, kí wọ́n ó. Now, àwọn bẹ̀rẹ̀ sí ní gbéyẹ̀wò látànà. Ńbẹ̀ lèmi ti sọ láàárọ̀ wípé ó lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ẹni tí ọ̀gbọ́n tẹnu ẹ̀gà nípẹ́ yìí kó ń pàtó. Bí yóò bá rí bẹ́ẹ̀, n tó lè fà á rí. Bí ó bá ní rí bẹ́ẹ̀, n tó lè fà á rí. That was analysis mi láàárọ̀ kùtùkùtù àárọ̀ yìí. Now, èmi àti ẹ̀gbọ́n mi ti sọ̀rọ̀. Mo béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Bọ̀dá, ìgbà tí àkọsí ọba kọlà lẹ́yìn, ó yẹ kó dénú ọmọ ẹ̀. Àjọrò ní jẹ́jẹ̀rò ọ̀fun wò ìwòrìwò ńta bá dìjọ wò ní jẹ́ gígùn aládìkún ọ̀sọ̀rọ̀ rí kò kó ṣe bẹ́ẹ̀ mọ́. Ǹgbà tẹ́lẹ̀ ọ wá rí bẹ́ẹ̀, ó fún mi gbó dídí sàn yìí ṣe bó ṣe lọ́wọ́ kan ọ̀dẹ̀ pè mí tó àbúrò ibi tá a la fẹ́ lọ àlọ́ bẹ̀ mọ́ o. Èmi ọmọ nǹkan tí mo fẹ́ sọ fáwọn èèyàn tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, wọ́n sá mọ̀ wípé dàdá lẹ́gbọ̀n àbí dàdá lábúrò. Bí wọn ò bá rí dàdá, wọ́n béèrè lọ́wọ́ àbúrò rẹ̀. Tó olóyè Sunday Igboho kọ́kọ́ rẹ́rìn-ín àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó rí i pé ó hàn lójú mi pé mò ń bọkàn jẹ́. Ẹni tó bá ti jẹ́ akin, kò sí nǹkan méjì tẹ́ máa bá lẹ́nu ẹ̀ náà jọ̀rọ̀ akin lọ. Ó ní mi ò ní ìdí láti ronú torí pé ń tó ṣẹlẹ̀ sóhun, kí n jẹ́ ká gbà pé sábàbí ni. Whatever tó wò kán bàjẹ́, kí n jẹ́ àgbà pé sábàbí ni. Ọ̀dà ìgbà wo lẹ lọ sọ́dọ̀ Olúwo tẹ sọ wípé kólúwo bá ń bẹ ààrẹ kankan? Olóyè Sunday Igboho ní òun àti Olúwo ò sọ anything, àwọn ò ní ọ̀rọ̀ àjọsọ kankan nínú ọdún yìí. Òun ò pé kò sì mọ nọ́mbà tí ó pè òun sí, àwọn ò dẹjọ́ sọ̀rọ̀ kankan, kò sáàdéhùn kankan láàrin àwọn whatsoever. Ìyẹn túmọ̀ sí wípé Ọba Adéwálé Àkànbí ó tó ń wá recognition tẹ́ mọ̀ pé wà controversial nínú dàrú nínú dàrúdàpọ̀ ní ògo Ọba Adéwálé Àkànbí ti ń yọ. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tó bá ní kán kánjú mọ́ wọn máa ń kánjú gbàgbé irú ẹni bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi nǹkan tó wà controversial lolúwo of Ìwó ló ti ṣe sẹ́yìn, ló ti dáwọ́lé sẹ́yìn. Sàṣàlẹ̀ tí ọmọ ìwà tẹ̀lú. Lára àwọn ìwà tọba Adéwálé Àkànbí ti hù sẹ́yìn, ó ní láti yọrí síta nu mọ́tò kó nílùú sẹ́yìn, máa yí ìlú Ìwó ká, máa kọrin ọ̀tẹ̀ sáwọn tí wọ́n jọ ń jà. Kò lè bóde, kò lè bóde, alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí, kò lè bóde lẹ́nu kábíyèsí.
Lára controversy tó ti wáyé pẹ̀lú ọba Ìwó, Emir of Iwo land, òun náà ni ti eléyìí tí kábíyèsí máa ń gba yídì máwọn ìmáàmù lọ́wọ́ lásìkò ìtúnú àwẹ̀, tí ọba Olúwo máa sọ pé òun ló ń fẹ́ lead irun, a máa lead irun until tó tó dìjà lọ sọ pé káwọn ìmáàmù kí wọ́n fọwọ́ mú Central Mosque, òun ò ní bá wọn dá sí mọ́. Lára rú ẹ̀ òní gbọ́n mi sí omi òtó tó wáyé láàrin Olúwo pẹ̀lú Chief Ògúndòkun. Gbogbo wa àwa ń fọkàn bá wọn bọ̀ látẹ̀yìnwá. Lára being controversial òun náà ni wípé ókè o, ẹlẹ́ẹ̀mọ̀ mi o, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ mí. Olúwo lọ wí láwàní òní tó látòní lọ o, ẹ má pè mí ní Olúwo mọ́ o, Emir of Yorùbá land ní kẹ́ ẹ má pè mí. Tí gbogbo wa fi pariwo ńgbà náà wípé áá irọ́ o, bí ọba ṣẹlẹ̀ lókè lọ́ọ̀ni kì í ṣe ń bí ní àyín. Àdọ́gbọ́n tú láwàní létà, kábíyèsí tó ń padà wí láwàní, and again wọ́n ń pera wọn ní emir. Ìgbà tó dá yìí kan, wọ́n tún ní emperor làwọn. Kábíyèsí tó máa ń wọ aṣọ àwọn ilẹ̀ Yíbò, wọ́n ní tó bá wà wọn làwọn lè dá lára. Anything controversy ilẹ̀ máa bá Olúwo ń bẹ̀. Now, ìgbà tó Olúwo ń kọ lẹ́tà, gègé ìkọ̀wé wọn ń dán mọ́ránmọ́rán, ó ń lọ gírígírí. Ó wá jẹ́ káwọ́ wà concern pé yóò wá ní ẹ̀ẹ́dógúndógún, ìgbà wo lẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n dọ́gbọ̀n, ìgbà wo ni ọ̀rẹ́ ìmùlẹ̀ wá bẹ̀rẹ̀ láàrin Olúwa tó lóye Sunday Igboho tí fi ń promise ààrẹ Buhari pé òun ò mú olóyè Sunday Igboho wá láti wá bẹ̀bẹ̀. Síbí Yorùbá lójú àwo làwo fi gbọ́ bẹ̀. Olóyè Sunday Igboho kì í ṣe ìkókó. Whatever téèyàn bá ṣe lórúkọ rẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ. And again, bí kú ọba pani, ó yẹ kó jẹ́ kú rè. Bólóyè Sunday Igboho ọba tiẹ̀ wá mú ọba aládé tí ó sọ pé ókè o, ẹ bá ń bẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kò ní jẹ́ Olúwo. Yes, kò ní jẹ́ Olúwo. Èmi Àkàndá ọ̀la ọ̀rọ̀ mọ́lẹ̀ láàárọ̀ torí pé n ò tí ì gbọ́ tẹnu ẹ̀gbọ́n mi, mi ì dẹ́ gbọ́dọ̀ gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ láì ṣe kọ́ sọ̀rọ̀. Kì í ṣe pé mo bá sọ̀rọ̀ lásán, mo rí i, mo sì rí i pé àlàáfíà ló wà. Ìyẹn ló bu ẹ̀rín sẹ́ẹ̀kẹ́ mi tẹ́ bá rí tí mo rẹ́rìn-ín, torí pé a máa dé bá ní jura ẹni lọ, ọkàn wá jura wa lọ. Ntọ́sẹ̀lẹ̀ sólóyè Sunday Igboho ó gún wa lára jura wa lọ, ló fi dàbí ẹni pé ó ká wa lára jura wa lọ. Ó kẹ́yìn èèyàn mi náà lára. Inú mi dùn pẹ̀lẹ́yìn ọmọ Yorùbá, response tó yẹ kárí ni ò tó, especially ẹ̀yin tẹ́ wà ní diaspora. Wọn ò ní rùkú ọ̀kankan yín wálé. Ẹ̀yin gángan ò ní gbọ́ ọmọ gbẹ̀bí tí ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ ní rùkú ọ̀kankan náà ọmọ yín wálé. Ọwọ́ yín báyìí lẹ́fìgbẹ̀tọ́ yín lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó wà lókè òkun pátápátá, ẹ̀yin gan ni kíní ká lára ju àwa tá a wà níbí lọ. Púpọ̀ nínú àwọn ìyá yẹn, wọ́n máa sunkún ni, bolólóyè wá wà báyìí, kí ni condition wọn? Wọ́n ní wọn tún fáwọn lédi kélẹ̀, irú omíyalé yẹn, kí lọ́mọ ọlọ́mọ ṣe? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká gbìyànjú báwo la ṣe máa gbà wọn guys yẹn padà. Àwọn ìyá oníyàá, ìwọ́de ń gbá bọ́ọ̀lù látijọ́ kejì, òun ta tẹ́tẹ́ rẹ lọ látijọ́ kejì, òun lọ ilé ọtí rẹ látijọ́ kejì. Àwa kan wà nínú òpòrúurú ọkàn, a wà nínú káyà sókè láì tí ì rí olóyè Sunday Igboho, láì tí ì gbóhùn ẹnu ẹ̀. Mi ò wà happy, mi ò mi ṣe ara mi mọ́, because màá máa fọ oríṣiríṣi ojú inú wò ó, báwo ló ṣe wà, sí ò farapa, sí nǹkan kò ṣe é. Ló fi dàbí ẹni pé ó ká wa lára jura wa lọ. Ṣùgbọ́n lónìí mo rí, mo bá a sọ̀rọ̀.
Ó dẹ̀ jẹ́ kó yé mi pé picture tí wọ́n ń gbé káàkiri ọdún 2018 ni. That is number one. And secondly, tóun bá ti sọ, ó ní ṣe bí mo mọ̀ òun dáadáa, èmi náà dẹ̀ máa ń sọ fún yín wípé gbogbo nǹkan tó lóye Sunday Igboho bá ti sọ pé òun ó ṣe, ó better kó má sọ jáde. Tó bá ti sọ jáde, ikú tí bá sọ lọ́rùn ewúrẹ́ ló kù. Ó ní ọ̀rọ̀ Yorùbá Nation non-negotiable ni. Òun ò lè drop agitation for any reason. Oníṣẹ́pọ́n gba mọ́tò jẹ́, wọ́n balẹ̀ jẹ́, oníkìjà fílẹ̀ fọlọ́run pé sábàbí ni, ara tó ń gbọ́dọ̀ là kọjá ni, ara ń ta ti kọ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ sóun ni. O lè tọ́wọ́ tó kóni lẹ́rù, ó ṣe ní lóore ni. Bíná bá wọlé tó jóni lásán ńkọ́? Ìgbà tí wọ́n sọná sílé ní tèyí tọ́ lọ, olóyè Sunday Igboho torí ẹ̀ kú, kọ̀dẹ̀ torí ẹ̀ kọ́ mọ́ jẹun. Èyí tó ṣẹlẹ̀ náà, chapter ni, a máa tó close ẹ̀, yọ padà close náà ni. Eléyìí tó yẹ káwọn èèyàn ó rìn lọ́nà òfin, ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Aláwọn ìyín tẹ́ wà lókè òkun sẹ́ẹ̀, wàhálà tìdààmú ò ní dé báyìí. Bí wọ́n ṣe ń prepare lawyers láti United Kingdom, làwọn ti Amẹ́ríkà ni wọ́n ń prepare lawyers. Báwo lórí èèyàn ṣe ní wú? Ṣùgbọ́n àwọn tó wà ní Nàìjíríà ni wọ́n ń ṣe bí ẹni pé kínní yóò gún wọn. Ìyẹn ló ń ká wa lára, ìyẹn ló ń ká wọn tí ń bẹ lókè òkun lára, wípé ẹni táwọn torí ẹ̀ kú làwọn èèyàn wọ̀nyí tí ò fojú rẹ̀ wọ́n ni, pé à ń jà nítorí ọjà ọjà tó ní who is that aláriwo. A máa bomi tútù sí èèyàn lọ́kàn, ṣùgbọ́n ẹni tó yẹ kó bomi tútù sí lọ́kàn tí ò bú sí òun náà ló lóye Sunday Igboho. I respect you more. That is the reason why a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan ká wa lára jura wa lọ, àbí nǹkan gbọ́dọ̀ ká wa lára ju ọlọ́rọ̀ lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí kì í sọ̀tá ajé, adúrú nǹkan báwọn lè ṣẹlẹ̀ síyàn, ká mọ́wọ́ ti gbọ́ndọ̀, ká sọ pé àmúwọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà ká dẹ̀ sọ pé ká fi sosùn ká ìkínra. Bẹ́ẹ̀ náà ilé ayé ò rí bẹ́ẹ̀. Mo ń sọ categorically, ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi, olóyè Sunday Igboho lọ sọ. Ẹ mọ̀ mí, làárọ̀ gba tí mo ṣètò, mo ní àwọn tó yẹ kí n bi léèrè, wọn ò fún mi lésì. Ǹdẹ̀ tí ìbírí olóyè Sunday Igboho bá sọ̀rọ̀, ṣùgbọ́n nísìn mo láǹfààní àti sọ wípé categorically, olóyè Sunday Igboho ọ̀ràn sí ẹ̀bẹ̀ kankan sí ẹnikẹ́ni. Olúwo ní wá popularity, Olúwo ní wá connection látọ̀dọ̀ ààrẹ. Olúwo ní ṣe ṣe àárí mi olóko Èkó ti fi pálí ẹja tó lé. Lóòótọ́, mo wà nínú àwọn tó ní kámẹ́rì àwọn ọba wa fín. Àrífín kọ́ lè yí, ẹ̀tọ́ ni, sẹ̀ríà ni. Ìdí ni pé iṣẹ́ tí wọn ò bẹ́ ni tá a bá jẹ́ tó ń ti yà nírìn, iṣẹ́ tán bá bẹni tí èèyàn bá jẹ́ nírìn tó ń ti yìn. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo of Ìwó land, ìran Yorùbá ọ̀ràn yín níṣẹ́ o, because ẹ jẹ́sẹ́ fún wa. Ẹ ti jẹ́ kó yé wa wípé ẹ faramọ́ agitation. Ẹ ti sọ fún wa wípé títí ayé tí yóò fi dọ̀run, ọ̀rẹ́ Fúlàní lẹ́yìn ọmọ sí i. Àwa náà pa àsọ̀rẹ́ Fúlàní o, kàndánù rẹ̀ sí wọn ńlá làbá ṣe. That is number one. And secondly, òmìnira ilẹ̀ tiwa làwa là ń fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.